Ẹni sùn àlàyé ní àwọn ọmọ ti bá ayé mi ti bàjẹ́.
No, your life never spoil. See, see, your life never spoil. Calm down, bro.
Ah, bá mi lọ́wọ́ lórí burúkú nìkan ni mò ń dó, nìkan ni mò ń fẹ́. Níbo tí wàá rí HIV?
Bro, calm Bro, calm
Níbo tí rí HIV? Ó nìkan ni mò ń fẹ́, ó nìkan ni mò ń dó, mo ti ah.
Oh yeah, calm down.
Òun wà ní mi.
I deal with you.
Òun wà ní mi.
You know.
Òun wà ní mi.
Okay, I know. Hi guys, it's your boy Kun Slim, aka the World Giants. You know how we dey do am. I'm here with this fine girl. What's your name?
Iremide.
Remide. Are you married?
No.
Oh, thank God, because I call her fine girl. Maybe we say now married woman, I dey call fine girl, but you're beautiful. So now you reach out to me that you want to prank your boyfriend, right?
Yes, I want to prank my guy.
Why do you want to prank the guy?
Ẹ̀gbọ́n, ẹ lè understand. Ṣé mo máa ń rí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àwọn nǹkan yẹn. Mo wá wò pé ah, nígbà mi máa ń behave like ẹni tó ní chinchin lórí. Ṣé yé yín?
Okay.
As the guy no dey fear, kò ń bẹ̀rù nǹkan kan, kò sí nǹkan tẹ̀lé fi ṣe pé ẹ fẹ́ fi.
You no go fear.
At all.
So you want make I just do my stuff on your Hey.
Yes.
Eh, you hear wetin she talk? Say make I go prank her boyfriend. Say her boyfriend dey always do like person wey no dey, wey get chinchin for here, like wey no dey fear. And she dey always see the way me I dey do my stuff. She wan make I put am for the guy body. But wait, what of thinking about what of this if this thing scatter the relationship? You know, I'm like, I just let's be realistic now. After this prank, if the relationship scatter, no be my fault o.
Nothing like that. He's my guy.
Relationship Relationship no be scatter.
We dey live together. At all.
You no be scatter. Na you talk am o.
Mo bá mo mean it.
So guy, let's do it for her. That's what she wants. She wants to prank her boyfriend. Who knows? Let's see how it goes. So you guys don't go anywhere. Don't forget to like, comment, and share. Come, come, come inside. Come inside. Please, no worry. Just stay like that. You stay like that. Just move back, move back. Stand like that. So where is your apartment?
This is our apartment.
This one?
Yes.
Okay, now this is it. Don't spoil this thing. The life of this prank lies in your hand like this. Don't overreact. Go and call him now. Go and call him from inside now. You bring him outside. You bring him outside here. So we talk. I will know how to do it. It's my thing, but don't spoil it. Till we finish this video, play along. Are you ready? Go and call him. I'll stand outside.
Okay.
Guys, don't go anywhere. It's about to be a movie. Bro, how you doing now? Good afternoon. How you guys doing? How you doing now? Yeah, I won't come follow you talk. Oh. Can we? No, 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 no. Let's just talk. Don't worry, I don't mind the rain. Nah, something we be seeing outside we fit talk am. How you doing?
You dey also work. Outside.
Thank God, Baba. I'm from Blue Garden Hospital.
Okay.
So She came to our hospital.
You dey now?
Was it last week? So she came to do some tests.
Test.
Yeah. So when the test came out, we call her. So she said when she realized what happened, she said she can't come home alone.
Ah, what happened?
So I have to follow her here. So she came to do HIV test results.
HIV test.
Yeah.
HIV test.
Exactly. And now the result is out. So that's why. And the rain is even beating the results sef. Iremide, sorry, just give it to your man.
Iremide Àjàsà. Orúkọ ló wà ní báyìí náà.
Yeah, so this thing of the results, like the positive, negative. So they take it positive. So she's HIV positive.
Orúkọ ló wà ní báyìí náà. Kí ló dé? That's mo understand gbogbo rubbish. Kí ló ṣẹlẹ̀ wọn gan?
Bro, calm down. See, anything wey happen, e don happen. She get.
Talk to me jàre, bro, ẹ ní sùúrù náà. Ah, ọ̀rọ̀ tẹ́ ẹ ní sùúrù, ẹ gbà náà, ẹ yé jẹ́ kó gbà. Kí ló ṣẹlẹ̀ gangan, mo understand.
Last week tí mi wà okay, mo wá ní pé kí n lọ ṣe test. Bá tí mo dẹ̀ máa ṣe, mi mọ̀ kó máa mú result wá sí ibà ilé ni.
Ẹ wá máa lọ ṣe test tó yẹ kó fẹ́ lọ ṣe test tẹ́lẹ̀, sọ fẹ́ lọ, o ṣáà kó ń lé láàárọ̀ sọ, o bá mi sọ anything about test àbí ọkàn. What's going on?
Like, the thing is, she don get HIV.
Ẹ ní sùúrù jàre, ó ti da nǹkan tó ń sọ òótọ́ ni àbí irọ́ ni?
Mo ní HIV.
Ó ní HIV.
Bro, bro, bro.
Ayé mi ti bàjẹ́.
Eh, you know, see, see, na wetin we fit treat.
Mo dá ayé mi ti bàjẹ́ o, ayé mi ti bàjẹ́.
Wait, na wetin we fit treat. Calm down, bro.
Ẹ ní sùúrù náà, ah. Ṣé náà ló tó sọ? Ọjọ́ ní ẹni.
Bro, bro, hold on, hold on. Wait, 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 wait. Calm down.
Ẹ ní sùúrù àlàyé, àwọn ọmọ ti bá ayé mi, ayé mi ti bàjẹ́.
No, your life never spoil. See, see, your life never spoil. Calm down, bro. Bro.
HIV, bá
Hold on. See, see, calm down.
You never You never even know.
sọ fún mi o.
If you no be say na she sef, calm down.
HIV.
Bro, bro.
Dúdú wa ẹni ní sùn náà mo ń parọ́ ni paná. O tó ní kó tó ń sọ fún kí ló ṣe gẹ́yìn náà? HIV là ń sọ ibọ́dà.
E get cure now.
Nǹkan tó ń sọ, nǹkan tó ń sọ ń start sọ yẹ, understand?
I understand.
HIV matter ló ń sọ ẹ sún ah kúnṣọ ìdèmídé wa, ìdèmídé wa, ìdèmídé wa.
Baba, e get cure, Baba, wait, e get cure.
Ayé mi ti bàjẹ́.
Your life. Calm down, calm down. Calm down. See, e only cure. E get cure. We get one. We get.
Orí burúkú dáadáa mọ́ mi ẹ̀ ti ṣe tipẹ́tipẹ́ tipẹ́, fẹ́ bà tèmi jẹ́.
No now.
Fẹ́ bà tèmi jẹ́.
Bro, bro, you no fit. Why you dey do like that now? Eh, bro? Chill, chill, chill. If you talk, make you talk man to man, man to man, man to man.
HIV ni má tún máa kò fẹ́ dá fún yín.
Bro, calm down.
Ayé fẹ́ fọ́ ni HIV ni má tún
I calm down. See, I understand. I understand wetin dey happen. Sit down.
Okay, ẹni sùn náà.
Wait, see, I dey with you.
Kó ọmọ ẹ kókó kúrò ìbànú, kókó ìbànú.
Go move back, say small.
Òun fẹ́ pa ẹni.
You don move back.
Ẹ bá ń bèèrè lọ́wọ́ lórí burúkú nìkan ni mò ń dó, nìkan ni mò ń fẹ́. Níbo tó wá rí HIV?
Bro, calm Bro, calm
Níbo tó rí HIV? Ó nìkan ni mò ń fẹ́, ó nìkan ni mò ń dó, mo fẹ́.
Ìwọ nìkan náà ni mò ń dún wọn ló fún mi lé HIV.
Níbo tó wá rí èmi òun fẹ́ pa ẹni, mo fẹ́ HIV.
Calm down, calm down.
Sọ́rí ma ṣé wọn bí ayé ti bàjẹ́, mo ṣe rántí sí ni, mo ṣe rántí ọ̀rọ̀ yẹn sí, mo ṣe rántí olórí burúkú yẹn sí ni, mo ṣe rántí dáadáa sí ni. Ayé mi ti bàjẹ́. Mo ṣe rántí olórí burúkú dáadáa sí ni.
Calm down.
Olórí burúkú ọ̀rẹ́ mi kan sọ fún mi tẹ́lẹ̀ pé òun mọ̀ pé kó má tẹ̀ ta sí olórí burúkú, pé olórí burúkú ìyá ìwé ń ṣe ni, pé ọmọ mẹ́fà ìyá ìfọkùnrin mẹ́fà.
Kò ní dá fún ẹ.
Calm down, calm down. No kill am, no kill am, no kill am.
Ògùn fẹ́, ògùn fẹ́, ògùn fẹ́ tó.
Bro, calm down. Bro, Calm down.
Mo tún sọ.
See, see, make I tell you something. See, see, we get.
Kò ní jèrè.
Wait, calm down.
Ah, olórí burúkú rẹ̀.
Oh, hey, bro, bro, bro.
Ó já wèrè já.
God beg you.
Ó já wèrè já.
If you be say na you get the HIV, I know.
No, why I go check? Why I go get HIV? Wetin ògùn fẹ́ pa ẹ́? Fi mí lẹ̀, fi mí lẹ̀.
No be you give am. Make we talk. Make we talk. I understand. See, bro, oh yeah, calm down.
Òun wà ní mi.
I deal with you.
Òun wà ní mi.
You know, you know.
Òun wà ní mi.
Okay, I know. Oh, wine. Na wine. Na wine. Calm down. Calm down.
Olórí burúkú.
Calm down.
Come here. Come by yourself.
Oh my, no. Oh my, kúrò níbí. Dey go outside first. Dey go, dey go. Dey go like that. Bro, you don go. You don go, me and you. Shey you dey hear me?
As in ọ̀rọ̀ yẹn, understand ọ̀rọ̀ yẹn. As in mo lè máa mọtí, kó máa fagbó, but me, I no get any other girlfriend. Na only you I dey befriend. I no dey do it. As ọ̀bọ yìí olórí.
Dey go, dey go, go. Go, abeg. No, kai now.
Okay, o ti rẹ́ màtó obìnrin rí àbí?
No mind now. No mind.
Gẹ́yì mo máa ń wo olórí burúkú ènìyàn bẹ́ẹ̀ lọ́ọ́ máa sun lé tó máa ṣáàt. Ok, mo kì í máa ń ká mo kì í máa ń máa ọlá bóun ṣe dáadáa màá nì. Torí bóun ṣe dáadáa màá nì. Torí bóun àwọn ojú dán lẹ́kìn ah ok ok, ó ti rọ́kọ oníṣó ire. Ok, ó fẹ́ bà tèmi jẹ́.
Okay, calm down. Hey!
Kó bẹ́ẹ̀.
No vex, no vex.
Kó bẹ́ẹ̀ sẹ́ kó for that side.
Ó máa lọ, ó máa lọ.
Àwọn olórí burúkú ni ẹni. Àti kò tó ń sọ ẹ understand ni.
You understand? You understand? I understand.
HIV.
HIV. Hey, bro.
Kí ló ń ṣe Brian now?
Bro, I see. Oh, calm down. Calm down.
I don calm down.
Calm down. I deal with you.
I don calm down.
I deal with you.
I don calm down. I wan sit down. I wan sit down. I don calm down.
Oh yeah, sit down.
I don calm down.
Sit down. Sorry, sorry.
I don calm down.
See that HIV, you get cure.
You get cure.
No mind wetin dem dey talk for outside.
You get cure. HIV get cure.
No mind wetin dem dey talk. We get seminar wey go cure HIV for you. You never turn age. You get. Calm down. Yee.
Kó mọ àní kò tẹ kó mi báyìí. Mo ń rí o fẹ́ kó.
I dey, See, you get I dey with Okay.
Bro, make I clear something. Make I clear something. Make I clear something wey you no know. Ọmọ tó bí fún mi yẹn, ọmọ táwọn èèyàn rò bẹ́ẹ̀ mi mo bí abẹ́ wọn mi kò ṣe èmi mo bí o.
Eh?
Èmi kọ́ máa bọ́ ọmọ yẹn. Èmi kọ́ máa bọ́ ọmọ yẹn. Èmi kọ́ máa bọ́ ọmọ yẹn. Mo kàn bá as in mo bá package yẹn. Mo sọ fáwọn ọ̀rẹ́ mi pé mi mo lọ́mọ. Kò jẹ́ èmi kọ́ mo lọ́mọ o.
How?
Èmi kọ́ mo lọ́mọ. Kò mú fẹ́ ọ̀yá ọmọ tó ń sọ ṣọmọ tó lọ́mọ yẹn. Ṣọmọ tó lọ́mọ yẹn. Bí lọ́wọ́ ẹ̀ ṣọmọ tó lọ́mọ yẹn. Mo bẹ́ ń bo ni mo bẹ́ òkè ó bẹ́ mo lè fẹ́ ni. Mo lè fẹ́ o, mo lè fẹ́. Torí pé ah ó yẹ dẹ́kun ni. Tó bóun ju dán òun ṣe dáadáa mo fi wà pẹ̀lú ẹ o. Ọlọ́run ń tẹ́wọ́ òun tẹ́wọ́ òun tẹ́wọ́ òun ṣe dáadáa ni. Àwọn tó fẹ́ wọ́n ta. Mo ti má rí tó fẹ́ wọ́n ta. Mo ń try àti mo àti ẹ̀ ń jọ ń try àti plan àti jàpá torí pé yèrè torí pé wèrè ń tẹ́wọ́ ni.
Baba, calm down.
Ó fẹ́ báyìí mi jẹ, ọlọ́gbẹ́ ṣáà wálé bàbá mi, ògùn máa pa ẹ́ ni.
Me will tell am say na
Mo lè HIV ó
You no get HIV, na prank, na prank.
Ẹni sùn ògùn fẹ́ pa ẹ́ ni.
Sorry, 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 sorry.
No get HIV. Dàyẹn kọ́ àbúrò ibùkún ni ẹ. Àbúrò ibùkún ni ẹ. HIV wo ló ní.
Stand up. I tell you, I don tell you this thing before.
Ọmọ tó ń sọ ṣá.
Bro, calm down. You no get HIV. Na video, na content.
Bro, na lie jàre.
I swear, bro, you no get HIV. She no get HIV.
How you know say no get HIV?
Na me be the prankster.
You no see wetin you give me ni.
Na me write am, na scripted, bro. Calm down. You no get HIV. Calm down. Why you dey do like that? You too young now. You too young. Calm down. Sorry, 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 sorry. Sorry now. Sorry, sorry. I tell you this thing before you come. Sorry. Bro!
See, I tell you before we do this thing.
Ilé kún bá mi.
Ah, how? Now you say how I take cover you? Bro, come. Why you do like that now, bro? Come. They no dey do that thing.
Where you dey carry HIV dey go?
Bro, why you do like that?
Bro, shey na true say you no get HIV?
You no get HIV. You don't.
Ah, which pattern come be that one now? Shey na prank na be all this one?
Na prank.
Which kind of blue prank be that? Fẹ́ dalé mi ògùn mẹ́pà.
Why you dey do like that?
Báwo ni màmá prank gbogbo fún bọ́ dáadáa yìí náà?
Baba, you don too young now.
Rubbish ló gbélé yìí náà. Iremide.
Ah.
Iremide.
Pay my slippers, omo. Wahala don happen.
Iremide. I no be say I don't love you, kó tó sọ yẹn lọ fà á. Má bínú sẹ́, má bínú, má bínú. Iremide, má bínú, má bínú sẹ́. Ọ̀bọ bá mi bẹ́ náà, bá mi bá Follow me beg am na, ṣe wọn náà ẹ náà dẹ gbé HIV wọlé.
Baba, I no know wetin I wan talk.
Àbá ẹ máa fẹ́ mọ̀ pa. No vex, no vex. Má bínú, Iremide, má bínú sẹ́, má bínú. Má bínú.
I no know wetin I wan talk.
Follow me beg this girl. Má bínú sẹ́. Má bínú, má bínú, má bínú, Iremide, má bínú, má bínú. Má bínú náà.
Calm down.
Má bínú, má bínú, má bínú.
Sorry, sorry.
Má bínú, má bínú, má bínú.
Ẹ fi mí Mo ní kẹ́kẹ́ fakótó.
Má bínú, má bínú. Let's go inside. Let's go inside.
Ah, you know say make I fakoto buy.
Let's go inside. Don't worry. Let's go inside. Má bínú sẹ́, má bínú.
Shebi I tell her say if anything go south, say I no dey. She, you see am, but you know what? I know how to. I have to handle this. I have to handle this.